Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2026. Àkòrí: A fi òróró yàn án láti kéde ìhìnrere. Ìwé orin 234, Agbára tọjọ́ Pẹ́ńtíkọ́stì. Ẹ̀kọ́ àkọ́sórí. Àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tó ń kiri ṣe oore, ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù sì ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ìwé Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 10 ẹsẹ̀ 38. Bíbélì kíkà. Ìwé wòlíì Àìsáyà orí 61 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, nítorí tí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn, láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa àti ọjọ́ ẹ̀san Ọlọ́run wa, láti tu gbogbo àwọn tí ń gbà ààwẹ̀ nínú, láti yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì, láti fi ọ̀ṣọ́ fún wọn nípò eérú, òróró ayọ̀ nípò ọ̀fọ̀, aṣọ ìyìn nípò ẹ̀mí ìbànújẹ́, kí a lè pè wọ́n ní igi òdodo, ọ̀gbìn Olúwa, kí a lè yìn ín lógo. Ẹ̀kọ́. Àwọn ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ ìwé wòlíì Àìsáyà orí 61 fi àṣírí tí ó wà lẹ́yìn gbogbo iṣẹ́ ìránṣẹ́ tòótọ́, gbogbo ìyípadà pípé àti gbogbo ìgbésí ayé tí a ti dá sílẹ̀ hàn. Ẹ̀mí Olúwa Ọlọ́run wà lórí mi. Láìsí ẹ̀mí, àní onígbàgbọ́ tí ó ní ìtara jùlọ yóò rí bí ó ṣe jẹ́ aláìlágbára tó lòdì sí àwọn ẹ̀rù ìgbésí ayé. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí bá dé sí orí ènìyàn, ètè lásán gbé ìtùnú àtọ̀run wá, ọwọ́ lásán fúnni ní ìwòsàn. Àìsáyà ṣe àkọsílẹ̀ ohun tí ẹ̀mí mímọ́ nìkan lè ṣe. Èyí ni nínú dídi àwọn oníròbìnújẹ́ ọkàn, pípolongo òmìnira, jíjá àwọn ẹ̀wọ̀n, fífúnni ní ẹwà dípò eérú, àti fífi ìyìn rọ́pò ìbànújẹ́. Kò sí ọgbọ́n ènìyàn tó lè ṣe àwọn ìyípadà wọ̀nyí. Ìmọ̀ nípa ọpọlọ lè ṣàlàyé ọkàn tí ó ti bàjẹ́, ṣùgbọ́n ẹ̀mí nìkan ló lè dè é. Ẹ̀kọ́ lè ṣí ọkàn sílẹ̀, ṣùgbọ́n ẹ̀mí nìkan ló lè ṣí ìpìlẹ̀ ìwàláàyè ènìyàn payá. Ìṣẹ́gun lè fún ara lágbára, ṣùgbọ́n ẹ̀mí nìkan ni ó lè mú ọkàn padà bọ̀ sí ipò. Ìdí nìyí tí Jésù fi kéde pé láìsí mi ẹ kò lè ṣe ohunkóhun. Ìwé Ìhìnrere Jòhánù orí 15 ẹsẹ̀ 5. Àwọn ẹsẹ̀ wọ̀nyí tún fi bí Ọlọ́run ṣe fẹ́ láti tún àwọn ènìyàn rẹ̀ kọ́ hàn. Kò dúró ní ìwòsàn, ó gbé wọn sókè sí igi òdodo. Ìwé wòlíì Àìsáyà orí 61 ẹsẹ̀ 3, tí ó dúró ṣinṣin, tí ó ní èso, tí ó sì fìdí múlẹ̀ nínú ògo rẹ̀. Nígbà tí a bá gba ẹ̀mí láàyè láti ṣiṣẹ́, kì í tún ìgbésí ayé ṣe, ó ń yí wọn padà. Kì í ṣe pé ó ń mú ìtìjú kúrò nìkan, ó ń fi ọlá rọ́pò rẹ̀. Kì í ṣe pé ó ń gbani là nìkan, ó ń gbé e kalẹ̀. Ìdí nìyí tí Pọ́ọ̀lù fi gbàdúrà pé kí àwọn onígbàgbọ́ lè fi agbára fún ẹ̀mí rẹ̀ nínú ènìyàn inú. Ìwé Éfésù orí 3 ẹsẹ̀ 16. Ẹ̀kọ́ àmúrelé. Ẹ̀mí nìkan ló lè yí ọkàn aláìlera padà sí òpó òdodo tí ó ń fi ògo fún Ọlọ́run. Àdúrà. Ẹ̀mí Olúwa, bà lé mi, wo ohun tí ó ti bàjẹ́ sàn, tú ohun tí a ti dè sílẹ̀, kí o sì fi ẹ̀mí mi múlẹ̀ fún ìyìn ògo rẹ. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé Sámúẹ́lì kínní orí 13 dé orí 14. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.